Tí nǹkan wọ̀nyí, mo mọ iye ata gúngún táwọn eléèbó pè ní small pepper tí mo fi ṣe ẹ̀wà yìí. Ayé mi ní jẹ́kù ní kíni. Mo tún ti gbàgbé oyin. Oh God, ayé mi o, èmi láyé mi.
Kí n tiẹ̀ lọ wo ọ̀rẹ́ mi bọ́yọ̀ tiẹ̀ wálé. Ọlọ́run má jẹ́ ń kú kí ikú tó dé. Láyé ọ́síjì ni bàbá Fọyánmú kó gbogbo eléyìí síta. Ní epo bẹtiró gbọ́n lójú ẹ̀ ròdòròdò bí nǹkan tó fẹ́ lọ gbé sórí ìta yìí. Ẹ kójú má rí ibi gbogbo ara lògùn rẹ̀. Èmi tó jẹ́ pé ńgbà mú un bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun mo fẹ́ wá kí. Eléyìí náà ó ti jẹnu ẹ̀. Bàbá Fọyán mórí ọ̀nà o.
Oh no! Lẹ́yìn ò bá fi oyin, tí mi ò bá fi oyin súnlẹ̀ wá, kò lè súnmọ́ pẹpẹ. Ẹ mo gbé kíre ọmọ yìí dá, ọmọ yìí dá sí ni. Ẹ dákun, ẹ̀wà tí mo gbé sẹ́yìn, ṣé ìwọ ló plọ̀ṣì ẹ̀ ní àbọ̀ má lọ́ọ̀ṣì rẹ̀?
Màá ṣe máa lọ sùn jẹ, ṣé kò ṣe ìlànà máa bóúnjẹ fúnra yín ni?
Lẹ̀wá wá dé bí ìgbà tó bá ní pé wọ́n bu ẹ̀pà kó ayé mi o. Wo tó tẹ̀ wá rí eléyìí ní June 11, 2023 tá a wà yìí, òun ni Nikki Gold tí sọdún ọjọ́ ìbí rẹ̀.
Mo rọ́kọ̀ Bra Smith ń jẹ́ tàǹgbà tí mo lọ bá yín rọ̀jọ̀jọ̀, wọ́n dẹ̀ ní pé ká sọ fún yín kẹ́ kí wọ́n dáadáa.
Ó kàrẹ́ láì ṣó wá rí ọkọ rẹ̀ ń afúnimáwo bẹ̀ ni òun ló bá mi ra ṣú yìí wá, orí pé kò tí ì jẹ́ ní kí ni Ghana náà ti rà wá. Tó wá rí on behalf of ọkọ rẹ̀ tó orúkọ ọkọ rẹ̀ jẹ́ Smith, oníkàwíṣì Nikki Gold ní
Gold.
Happy birthday!
Wàá gba ìjọ ọ̀bọ̀dọ̀rẹ̀ lọ. Long life and prosperity.
Bá mi kò ṣe kò ṣẹ́rí prosperity.
Ẹ̀yin ọmọ ìta ló lọ sámi ní kérépì, ibẹ̀ ni mo ti fẹnu kọ. Ẹ̀yin wo igba ọdún ọdún kan ni wo bá kí n ṣàdúrà sí wo lágbára Elédùmarè, Nikki Gold, wàá máa lọ rẹ, wàá máa bọ̀ rẹ.
Àmín.
Ò ní ṣubú lọ́jọ́ tí ò sérò ńlé.
Àmín.
Sórí òun àtọkọ rẹ̀ tán bá lọ lálẹ́, tán bá fẹ́ lọ rèé ra ṣúyà, oríṣiríṣi orin ìfẹ́ náà máa kọ́, máa kọ́ ẹ ọmọ yìí dá mẹ́ kí sọ́ọ̀rì lọ.